Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dèdé àsìkò yìí. A gbọ́ báyìí wípé Ibrahim Chatta ó fẹ́ para rẹ̀ o. Ibrahim Chatta, ẹni tí ó jẹ́ gbajúgbajà òṣèré orí ìtàgé àti ti àwọn sinimá àgbéléwò, tí ó sì jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ìràwọ̀ èyí tí ó hàn tó làmìlaka nínú àwọn òṣèré, ni à ń gbọ́ wípé ó fẹ́ para rẹ̀ látàrí wípé gbogbo nǹkan polúkúrúmuṣu ní ojú rẹ̀, tí à ń gbọ́ pé ó fẹ́ para rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn òrẹ̀yìn, Ibrahim Chatta ọ̀hún ó ti padà wá sọ̀rọ̀, ó sì ti kí gbogbo onílé, ó ti kálejò, ó ti kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní tí ó fa ìdí rẹ̀ tí gbogbo nǹkan fi sú òun, tí òun fi ń rò pé bóyá kóun ṣe bí ọkùnrin. Àwọn èèyàn sì ti súgbà òun láti máa pe òun pé kóun má ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ni mo fẹ́ fi fọ́nrán rẹ̀ hàn yín kí ẹ rí gbogbo ohun tí ó ṣẹlẹ̀ àti àwọn ohun tí ó sọ nípa wípé n tó fa ìdí èrò búburú ọ̀hún. Ṣùgbọ́n dé adúpẹ́ lọ́dọ̀ Aláwùrábí tí ò jẹ́ kí ó gbomijé lójú gbogbo àwọn mọ̀lẹ́bí àti gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáńlá ayé. Ọ̀rọ̀ tí Ibrahim Chatta sọ yìí, ó ṣe fọ́nrán yìí láti fi ṣe àfihàn gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ó fà á, nítorí pé n tí àwọn olóyìnbó máa ń pè ní depression a máa ṣẹlẹ̀ sẹ́dá ńgbà míì. Ṣùgbọ́n àdúpẹ́ táwọn èèyàn ṣùgbà tí wọ́n ti dá lọ́wọ́ kọ gbogbo aburú èrò èyí tó fẹ́ sọ sí i lọ́kàn. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu Ibrahim Chatta fúnra rẹ̀ gangan, kí ẹ sì wo fọ́nrán yìí kí a gbọ́ gbogbo ohun tí ó sọ àti ìdí àti abá àti lájorí ọ̀rọ̀ ọ̀hún kí a jọ wò nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ ká jọ wò ó.
Hey, hello, my name is Ibrahim Abiodun Chatta, and I'm dressing to go for an event. It's actually a movie premiere slash party. Ibẹ̀ mo dress it more. But before I get out of this room, I decided to make this video to thank you, everybody. Thank you for looking out for me, for reaching out to me all over the world. What can I say? Yesterday was a terrible time for me, terrible day. Òru ìjẹta slash ìdájí yes, ìdájí àná yesterday. It was terrible. I was going through a lot of things in my life. It's a phase. Bẹ́ẹ̀ ṣe sọ fún, bẹ́ẹ̀ ṣe advice mi pé yóò pass it. I am seeing it right now that it is passing. Okay, àwọn èèyàn ń pè mí láti àná yẹn. Some have been able to return their calls, some have been able to pick, some haven't been able to pick. But mo promise ara mi pé màmá pe àwọn èèyàn tó ń pè mí padà. I am very grateful. Excuse me, sorry. Okay. So, everybody have been calling. Wọ́n ti ń pè mí láti sọ fún mi pé, "Ibrahim, what is it? Kí ló ṣe? Nǹkan kan, fọkànbalẹ̀, farabalẹ̀." Thank you very much. Thank you. Okay, nídàjí àná, I lost my most expensive white horse. Ṣé horse, ṣé mo pè dáadáa? Horse, ẹṣin kùtùpàkùtùpà ní film village mi. So I lost it. I couldn't even mourn the horse properly. Kò ń ṣe torí owó ẹ̀ ní mo ń rò, but I am a lover of animals, especially horses, ẹṣin kùtùpàkùtùpà. I love horses. So and I've been collecting them, I've been buying them. We have, I need plenty there, bye bye. That we have enough or a lot doesn't mean pé ẹyọ kan tó that I lost yẹn doesn't mean pé kò dùn mí o. Ó dùn mí gan. Ṣùgbọ́n pain tí mo wà lánàá yẹn, ó dùn mí débi pé ó wà so excruciating. Ó dùn mí débi pé mi, oh God, ó dùn mí débi pé pain tí mo wà yẹn, ó dùn mí débi pé mi ò rántí pé ẹṣin yẹn, mo love it that much. That is to tell you that what I'm going through, I am not testing your love. I know you guys love me so much. I know. Wallahi alazim, I know. So that is to tell you pé nǹkan tí mo go through, it was very painful for me, and especially because eléré ni mí. What else can I say to you? But I'm getting out of it right now. I am. It's ara mi ti ń balẹ̀, inú mi sì ti dùn. Oníkálukú ní ups and downs. Yesterday was something else. Mo decide láti má bottle up. So bottling up, I think ó máa kọ́ sí nǹkan tí kò ní dá. Ah, bottling up, mo mọ̀ pé ó máa kò ní ṣe nǹkan tó dáa fara. So because of this, I am getting out of it. Right now, I'm about getting out of the room to go for the event that I came for. And I know that all over the world, you better to reach out to me, especially my friends, my, okay, all of you, my fans. Ah, God, ayé yóò dá o, ẹni lùgbàdì ayé o, ẹni fojú sunkún àwọn ọmọ tìyẹn náà o. Sorry, I have to do this. Okay, bí mo ṣe ń ṣe àwọn ìbílẹ̀ mo ṣe tẹ́lẹ̀ ọdún. Okay, so to my colleagues, the àwọn ọ̀gá wa and my contemporaries, thank you, thank you. Mo ti rí call gbogbo yín látànà, so mo fẹ́ máa pè yín padà. Mo ti ń pè àwọn kan padà báyìí, mo dẹ̀ ti ń gbé call àwọn kan, but I couldn't pick my calls látànà yẹn. So but right now mo ti ń ṣe yẹn. So gbogbo yẹn ṣe o, ẹ̀yin fan wa, ẹ̀yin fans all over the world, home and abroad, in diaspora, gbogbo ibi tẹ́ ẹ wà, àyè yẹn mọ̀ dà kò mọ̀ ní bàjẹ́ fún yín láéláé. Ẹ̀yin náà wọ́n ní lùgbàdì ayé ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ. Thank you. I'm really very grateful. I am indebted to you guys. Mi fẹ́ kẹ́ wo brand perfume tí mo ń lò, máa fi sí láti bẹ̀yẹn. But I'm a lover of perfume, so but mi ní jẹ́ rí. Pàtó ah ẹ̀rí go rẹ̀. Okay, so I collect perfume. I like to mix so that you know. Ṣé kìí ṣe pé ẹ̀rí go mi mo ṣe? Okay, jẹ́ n fi láti bí. Jẹ́ n fi láti bí. Okay, mi ní jẹ́ rí lè. Ṣé dọ́dọ̀ mi ṣá? Okay. Okay. Eléyìí mo ti dọ́ bògùn ẹ lè rí gbó eléyìí, ó ti yé yín. Ẹ tó bá fẹ́ perfume mi, ẹ DM mi pé Ibrahim, send perfume rẹ fún wa, àbí kó bá wa ra irú yìí tó ń lò. Àmọ́ èyí ní ẹ̀rí ẹ̀ lè mọ̀, ó ti yé yín. Okay, thank you very much. I love you guys so much. Ah, kárí live video mo wà ẹ̀ bá dẹ̀ ẹ̀kún bá mi pick fìlà o, but I think this is it not too busy? No, I wore this yesterday, so I'm not using it. Okay, I just have no. Okay. Nope. Out of it. Nope. Nope. Oh gosh. Okay. Yes. But so I was actually making video nítorí tẹ̀yin, not torí pé mo fẹ́ dress. I want to tell you thank you. But one thing that I need to mention, I am not contemplating suicide though. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. I am not thinking suicide at all. Eh? Tẹ́yìn fans wa wà níbi tẹ́ like mi, tẹ́mi náà lẹ́ like yín. Suicide is out of it. I love you guys. Thank you for reaching out to me. Ẹ̀yin náà ní lùgbàdì ayé. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ọkọ yóò ní kú, àyà yín ní kú. I think I'm okay, something simple. Just this simple. Mo try láti ṣe combo. See my shoe. I want to show you my shoe. Can you see my? So I'm trying to show you. Okay. Trying to show you the shoe tomorrow. I think how this goes. But should I change eléyìí omi tí mo? I was trying to do. How do I look? I love you. Mi ní kú sí, ẹ̀yin náà ní kú nísìn. Ó ń dùn mí o, nǹkan tó ń ṣe mí ń dùn mí gan, but ẹ má rò pé ah mo rí ẹ. Ok, nǹkan tó yẹ kí n mention kí ni ẹ mo rí, ah, torí mo lọ wo fídíò látànà yẹn, mo lọ sórí YouTube, mo wo videos, mo rá àwọn nǹkan tó ń ṣe pé àyè gbogbo yóò dà o. Àwọn èèyàn ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan. Àǹtí kan wà tó ń ṣe àná ni mo rí, èní ni mo rí fídíò wọn rí, wọ́n ṣe ni mo tí wo program wọn rí, wọ́n ṣe fídíò yẹn bí àná. Wọ́n wá sọ nǹkan tó caught attention mi ni pé àwọn fídíò tí mo rí ní YouTube, mo rí táwọn èèyàn kọ pé mo kọ suicide kìnnìkan kìnnìkan. No, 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 auzubillah. But ní program àǹtí Àjọkẹ́ or something ni wọ́n Àwọn yẹn wá pè, wọ́n pè inú àwọn tó pè, àwọn yẹn sọ̀rọ̀ nípa depression and stuff. Mo á kẹ́kọ̀ọ́ púpọ̀, mo kẹ́kọ̀ọ́ púpọ̀ lára wọn nínú. Oh God, oh God, mo kẹ́kọ̀ọ́ púpọ̀. Thank you very much. God bless you. I love you. I'm fine now, I'm fine. Oh, kí ni tí mo ṣe gan bí fídíò ní bá ṣe, live video ní bá ṣe, ṣé mi àti yẹn lè báwo ní ṣe láìka Alhaji Chatta. Mo love yín bàjẹ́ bàjẹ́ and thank you very much. Mi mọ nǹkan tí mo ń ṣe, mi dẹ̀ mọ nǹkan tó yẹ kí n sọ fún yín, but I love you. Wàláhi tàláhi summa billahi la ilaha illa huwa. I really appreciate you. I really appreciate you. Gbogbo ẹ̀yin colleagues mi, ẹ̀yin tẹ́ reach out, mo rí yín nínú DM mi. Mi lè torí pé mi lè gbé contact mi. Mo rí yín nínú DM mi, mo rí yín nínú DM mi, mo rí yín nínú DM mi, mo rí yín ní comment section, mo dẹ̀ rí yín nínú comment section mi lórí lábẹ́ post tí mo ṣe yẹn, mo rí yín nínú ẹ̀. Mo dẹ̀ rí calls yín, àwọn fans àtàwọn colleagues mi. Thank you very much. God bless you. Ilé alẹ́ àmà mi, inshallah. God bless you. I have to go now. I'll get back to do live video with you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.